Tọ́ mo kí yín bí tẹ́ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Prophet Fẹ́mi Wahab lójú òpó wa ń bí láti Spain ní Madrid. Mo kí yín púpọ̀ o, ẹ kú dédé àsìkò yìí.
Mo kí yín, olótù.
Ẹ ṣeun.
Àti àwọn ẹmẹ̀wá tí ẹjọ́ wà ní stúdíò bẹ́ẹ̀. Ọlọ́run á wà pẹ̀lú yín.
Ẹ ṣeun sá.
Ọdún yìí á parí láyọ̀ àti àlàáfíà ní ìdílé gbogbo wa lórúkọ Jésù.
Àmín.
Mo dẹ̀ kí gbogbo ẹni tó ń gbọ́ wa káàkiri àgbáńlá ayé níkíbi tí ẹ bá wà. Ọlọ́run ò ní fi í sílẹ̀, ọ̀tá ò ní borí yín.
Àmín.
Iléeṣẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ ò ní jẹ́ ní àgbétìpa lórúkọ Jésù.
Àmín. Àmín.
Àmín.
Àmín, àmín. Tọ́ 2024 ti ń lọ, 2025 ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ariwo lọ̀pọ̀ ń pa pé 2024 o, ó lágbára o, kò dẹ̀ tí ì tán gan o, ó sì kú bẹ́lẹ̀ ń já. Kí ni káwọn èèyàn máa retí ní 2025 o?
Ok, nǹkan mẹ́ta ni mo fẹ́ sọ nípa ẹ̀. Alákọ̀ọ́kọ́, màá sọ spiritual aspects. Ẹlẹ́ẹ̀kejì, màá sọ physical aspects. Ẹlẹ́ẹ̀kẹta, màá wá sọ pé gbogbo àgbáyé là ń sọ ń sìn. Àwọn Kìrìsìtẹ́nì, ìntọ́ yẹ ká ṣe àti ìntọ́ yẹ ká mọ̀. Alákọ̀ọ́kọ́ òun ni pé kò sí bá a ti fẹ́ ṣe, ọdún yìí kún 44 ọjọ́ kó parí. Ọlọ́run bá mi sọ̀rọ̀ ní ọ̀sẹ̀ tó kọjá pé ọ̀pọ̀lọpọ̀ nígbà tó yẹ kó ti rọra ẹ̀pin kọ́ máa rọra wọn pin o. Wọ́n fowó kọ́ lè ṣe ìyẹn láì fọ̀pọ̀lọpọ̀. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tẹ̀ ń wò lénìí, ẹ̀rù wọn dáadáa o, torí ọ̀pọ̀lọpọ̀ kan ni ó lè parí ọdún o.
Ọ̀pọ̀lọpọ̀ kan ni ó parí ọdún.
Àgàgà àwọn tó wà bẹ́ẹ̀ ni, àgàgà àwọn tó wà famous yẹn. Wọ́n á ń bèè lọ́wọ́ Ọlọ́run pé kí ló ọ̀nà ní kò kọ́ ṣẹ́nu pé òun lórí ayé ìgbà tí ò ní dàgbà àgbà lè gbé, kò lè gbé kọjá ọjọ́ kan o. Tí ọmọ yẹn sì wo àwọn igi nínú igbó, èmi wà tẹ́lẹ̀ pé wọ́n á dáná jo ní àti kékeré, kò ní dàgbà. Igi ńlá lọ́nà lòun tó jẹ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń wò lónìí, ọdún yìí tó parí, ẹnìkan ní celeb ní ayé everybody lẹ́nu pé ah, èmi ìgbà sọ̀kò yìí. Èmi sọ bẹ́ẹ̀ fún yín nígbà tí mo sọ ilé ìfọ máa sọ fún àwọn ọmọ mi tó ṣẹlẹ̀ fún ọ̀kan nínú àwọn tó ń ṣe Christian movie. Nígbà tó ṣẹlẹ̀ ń jẹta, ìyá mi lọ́kọ̀ pariwo pé wà á tì mọ́ ni bọ́lá ti sọ fún mi, wọ́n sọ fún ẹjọ́ ní à kí n gbàdúrà wọ́n lè máa ń gbàdúrà sí bọ́lá ń ṣe kù yẹn nìyẹn. Àwọn àti ò ṣe change.
Báwọn kan wà tí ó ṣe change.
Nígbà tó Ọlọ́run pè mí nígbà tó bẹ́ẹ̀ ni, nígbà tó Ọlọ́run kọ́kọ́ pè mí, bí mi ṣe ń ronú pé kò ló lè change. Ọlọ́run sọ fún mi pé bíríkìlà ló ṣàpàtà sí kan kéré tán, bíríkìlà ló ṣàpàtà sí kan kéré tí kan tóbi, báwo ṣe débẹ̀? Ó ní bíríkìlà ló kà sí àpáta ìkan tóbi, ìkan kékeré, ṣàlàyé.
Kò sí
Ó ní báwo ló ṣe máa wà lẹ́ẹ̀ tí ò ní sí rà ló gbé débẹ̀, táwọn lè change ẹ̀. Ṣe ti rí pé Ọlọ́run yàtọ̀ séèyàn? Tí òjò bá ń rọ̀, ẹ̀dá kankan tó lè slow ẹ̀ ò sí. Tọ́lọ́run bá kó slow tọ́lọ́run fẹ́ kó pa ayé rẹ̀ apárẹ́ ni. Ẹnìkan lóhùn mójò, ẹnìkan lóhùn mójò kékeré, kò òjò lọ́run fẹ́ rọ̀ o, àti wá àtúgbọ́n ẹwà wà kú lẹ́sẹ̀kẹsẹ̀ ni. So bó ṣe rí nìyẹn. Physical aspect mo fẹ́ sọ nípa ẹ̀ ni pé àtúnṣe àwọn kan pa eléyìí náà ṣe rí tí ìlú bá ní bó ṣe rí yìí, Nàìjíríà ṣe lé ní bàbá ẹ̀ ṣe torí àgbàgbà ẹni kìíní yẹn kan, ṣùgbọ́n kàn jẹ́ pé ó kan ìkànjù kan lọ ni. Òun ni pé wọ́n pè kíní kan ní need, wọ́n pè kíní kan ní want. You need to fight for what you need, not what you want. Ṣé ọ̀rọ̀ yìí sì iṣẹ́ kan náà lomi ń ṣe lára o àti tí o kódà mi gan dájú tí lọ. Ọ̀gbẹ́ni, mu omi o, tí wọ́n lọ́jà. Okùn ẹbí ò gbọ́dọ̀ já. Àbúrò mi ṣe wòlímọ̀, ẹ̀gbọ́n mi ṣe ìyàwó, ìyá ìyá mi kú. Ọ̀gbẹ́ni, yóò kàn bí ọba já ọkùnrin mi ìdájá jẹ́ níwọ̀n o. Lọ́nà ṣe pa lóye pé bí ọgbẹ́ kú ṣe mọ́ ló ṣe fi ń bọ́jú. Ìmọ̀wọ́n ara ẹni òun lè lékè ọgbọ́n ẹni, ẹni tí ò mọ̀ wọn rẹ̀ akábùkù. Àwọn dáhùn tí Ọlọ́run ní kí n sọ ni pé ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ òbí tẹ́ bímọ púpọ̀, kí nǹkan ètò rí báyìí, màá gbà yín lámọ̀ràn, kẹfà ọmọ yín síbi iṣẹ́. Bọ́jẹ́ márùn lẹ bá bí, ká máa lọ léèwé. Tí wàá rí pé ti sanra bò yẹn tẹ́lẹ̀ pé ara ń jẹ́ kábàtò tó bọ̀ kí mi tún wọlé.
Ọdún bọ̀ pín mi tún wà nígbà yẹn, wọ́n á ti mọ ṣẹ́ wọn, wọ́n á tún máa fi èèyàn ran ara wọn lọ́wọ́. Àwọn ọ̀rọ̀ wọn ń gba gbogbo èèyàn sí àgà Nàìjíríà. Àwọn táwa ní ìlú òkèèrè fẹ́ gbà yín láwọn ọ̀rọ̀ fún ọ̀run bẹ̀ yìí. Tẹ́ bá lọ sílé, ẹ má fa àwọn èèyàn ṣe wa, ẹ má fa àwọn èèyàn ṣakọ o, torí ara ń kan àwọn èèyàn. Ẹ má kàn bínú ọlá yín o, mọ́ bí fẹ́ kó rìn sí. Kì í ṣe àwọn tẹ́jọ́ ń gbá bọ́ọ̀lù ní síìtì, wàá lọ bẹ̀ táwọn lọ fi ń ṣe gbá, wàá lọ wọṣọ kan tó wàá lọ fi ṣakọ, wọ́n lè wà á ká ẹ mọ́lẹ̀ lóru. Wà very careful. Rẹ́ni ebi ń pa ògbọ́ wàásù, gbọ́ wàásù. Ọlọ́run tó fún mi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní òkèèrè, Ọlọ́run ní kí n sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lókèèrè lẹ́nu tí a máa travel lọ síbi kankan gàgà nílùú yìí, ẹ jẹ́ kó máa jó jìjì, kó máa lọ dúró dè yín. Wọ́n lè má dúró dè yín airport o, wọ́n dúró dè yín nínú ẹ̀mí. Ọlọ́run sọ fún mi nìyẹn, because ọ̀pọ̀lọpọ̀ yín ẹ bá ti ń délé, ẹ máa ní àkú sílé ni. A ní ayé kan, ayé kan ló fà ó, ọ̀wọ́n ara ẹ̀ tára bá ń kàn àwọn dàpara o. Ara ń kan àwọn èèyàn wọ́n tó bá tẹ̀ sí pé àpò ẹ̀ wú díẹ̀, ìyàwó jàlámí àpò yẹn ni ọ̀dà àti wọn gbọ́ ẹ̀rọ wọn gba wọn tó àpò ẹ̀ jáde. So àmọ́ tó máa gbà fún ọdún yìí nìyẹn. So lótú tó bá tó bẹ̀rẹ̀, máa sọ̀rọ̀ lọ.
Ọ̀dà ìyẹn ni pé nínú ọdún tá a wà nú ẹ̀ yìí, ọ̀pọ̀ ṣẹlẹ̀ tó kù díẹ̀ káàtó kan ṣì ń bọ̀ wá ṣẹlẹ̀.
Iná máa ṣẹlẹ̀ tó máa jó kiri.
Lágbo òṣèlú ńkọ́?
Iná, ẹ̀gbọ́n lágbára ìmọ̀ sọ lẹ́ẹ̀kan. Gbà ní problem tí a kò ṣe. Ẹ súnmọ́ àwọn olóṣèlú díẹ̀.
À ń rí wọn, à ń rí wọn láwùjọ wa.
Ẹ súnmọ́ wọn.
À ń rí wọn lọ́ọ̀kan.
Tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn, wọn lè jókòó kó dípò lórí iṣẹ́ akọ́jọ́ ẹ̀kọ́ wọn bẹ́ẹ̀ yẹn ni o. Wọn trust ara wọn láti bí síbí bẹ́ẹ̀ ṣe wò wọ́n yẹn. Ìkún ò lè tó kó oúnjẹ rèé, mo bẹ́ẹ̀ rà sílẹ̀ wá jí bẹ́ẹ̀ ṣe wò wọ́n yẹn o. Mo mọ̀ wọ́n dáadáa because ṣe rí àwọn kan wà tó ń pè ní rep àti senate, gbogbo ara rẹ pé wọ́n lọ síbẹ̀. Àwọn kan wà tó ń fi ipò tó dáadáa lọ́la ń bẹ̀ tó ń rówó. Àwọn kan wà tó ń fi salary náà kàn ń gbà. Ṣe rí àwọn tí ò bá lẹ lójú kan fẹ́ kó lójú kan lójú méjì kó ẹni lójú ẹni tí ò lójú kan tó lójú ní kórìíra mọ́. Bó ṣe rí nìyẹn, àwọn olóṣèlú náà máa ń jẹ àwọn lẹ́sẹ̀. Ṣé wàá rí òṣèlú tó wà ń tàǹsì, ṣé ń gbọ́ mi? Kọ́dún yìí tó parí, a máa gbọ́ àwọn àṣírí tó ní agbára gidigidi, tó ní agbára gidigidi. Mi ìdẹ̀ ní parọ́ fún ẹ̀yin èèyàn wa tẹ̀ ń gbọ́ mi. Ọdún yìí bó ṣe máa bá a lọ náà rẹ̀, ó máa lé sí lọ́dún yìí máa fi parí ni. If next year ẹ bá ti ń bẹ̀rẹ̀ náà pẹ̀lú nira ni, because nǹkan le, nǹkan máa le lágbàáyé gan, kò ń ṣe díẹ̀. Nítorí ẹ̀ fà pé number one, ìbínú Ọlọ́run ni.
Pé kì í ṣe ní Nàìjíríà Pé kì í ṣe ní Nàìjíríà nìkan.
Ah, ìbínú Ọlọ́run ni. Ọ̀dà jẹ́ sọ kínní kan fún yín, ní gbogbo àgbáyé, Israel ti ń produce rice, wọ́n ń jagun bẹ́ẹ̀, ṣé wọ́n lè produce? Ta ló mọ̀ pé wọ́n fi ṣe búrẹ́dì gbogbo ló ti ń wá tẹ́lẹ̀ nígbà tó gun òde láṣẹ, nígbà tó gún lé láṣẹ? Gbogbo àwọn tó ti ń jagun epo táwọn náà fi ń ṣe àgbáyé lóore, wọ́n máa stop ni. Gaza là ń sọ, Lebanon náà ti wà ń bẹ̀ sí. Ṣé rí gbogbo nǹkan yẹn sí, ó máa ní effect lágbàáyé, ó máa ní effect lágbàáyé. Gbogbo nǹkan yẹn dẹ̀ rí, ìbínú Ọlọ́run ni, because ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù. Nǹkan kan ṣẹlẹ̀ sí ìlú tí mò ń gbé ìdánilẹ́ mẹ́ta, Ọlọ́run sọ fún mi tipẹ́, òjò wà á yàn ṣe kú lọ. Tẹ bá rí àwọn tí dúkìá wọn bàjẹ́ tẹ́kùn, wọ́n bá bẹ̀rẹ̀ àti scratch, they are more than 2,000 people. Family nìyẹn, kò ń ṣe nìkan o, family, 2,000 family. Kí Ọlọ́run sọ, wọn ọ̀dọ́ Ọlọ́run mọ̀ àti yóò bá ń bá wọn ṣe tó wù wọ́n. So ìbínú Ọlọ́run ni. Ṣé wàá rí tí ọ̀rọ̀ bá rí báyìí, ẹ̀yin èèyàn wa, ẹ̀yin wa ní tẹ́wà Nàìjíríà, ẹ̀jọ̀ mo fọlọ́run bẹ̀yìn, ẹ má kanra mọ́ra yín. Lórí àwọn kan sọ pé àwọn èèyàn máa ń kọ́ agbára jùlọ ẹgbẹ́ lómi títí báyìí, bí kò pààyàn jẹ́ ní báyìí lómi ní mọ́tò báyìí bá tẹ̀ mọ́lẹ̀ báyìí àgbọ̀fẹ́ pa mí ni. Wọ́n sábẹ̀ sí sọ oríṣiríṣi máa sọ oríṣiríṣi ìlú yẹn ti di àti dọ̀tà ara wa o. Má dọ̀tà ara yín. Èyí tó ń ṣe ẹ̀kọ́ ló máa hẹ̀pẹ̀. Súnmọ́ Ọlọ́run gidigidi, dọ́bù sí ọwọ́ ẹ̀. Òṣèlú ní kò jẹ́ tíṣà kò má ta búrẹ́dì àgbò ta o. Tíṣà ní ọ̀rọ̀ búrẹ́dì bá yá àtàwọn àgbò ta, wàá ró oúnjẹ ìjọ kan bẹ̀. Kò ní pé kò jẹ́ télọ̀ kò má lọ ṣiṣẹ́ fún àṣìṣe míì mọ́. Ní tí ẹ bá mọ̀ kí wọ́n lè ṣe tó ìmúwó wá kí ẹ máa ṣe. Kí ẹ ṣe ìlú yẹn mo ṣe máa bá lọ ní. Ẹ sọ̀rọ̀ kan nígbà tó wá bá ẹni jẹ́ ẹ kí mọ́tò ńlá ló ń lò, ó dẹ̀ ra ètò petrol kékeré ẹ̀rà ń lò, ó dẹ̀ ra ń tọ́ sí lẹ́nu, because ìmọ̀ wa òun ní ìlékè ọgbọ́n ẹni. Jẹ́ kí n dúró bẹ̀rẹ̀ fún ti ọdún yìí.
Ó dà tí 2025, 2025, ẹ hàn gẹ́gẹ́ bí wòlíì, Ó máa ń ní àwọn nǹkan tí ẹ máa máa rí.
2025 yẹn, ó máa lágbára díẹ̀ o. Ẹyin tó jẹ́ pé àwọn olórí orílẹ̀-èdè kan wà tó jẹ́ orílẹ̀-èdè yóò máa kú as leader of the country, ọmọ ẹnìkan máa kú nù wọn tó jẹ́ pé ó ti Rule Nàìjíríà rí, àsìkò ẹ̀ ti tó.
Ex-leader.
Àdáyà Ọlọ́run sọ fún mi ní pé ìránṣẹ́ Ọlọ́run náà tó jẹ́ bàbá méjì máa lọ́nu wọn méjì.
Ní 2025.
Ọlọ́run sọ fún mi pé, bẹ́ẹ̀ mo sọ fún yín, 2025, àrùn téèyàn ti expect rárá máa dédé wọ ìlú wa yìí. A máa pa àwọn èèyàn lọ bí wọ́n tó get right, máa take time because ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù, àwọn èèyàn súnmọ́ Ọlọ́run, àwọn tó pè wọ́n náà tí Ọlọ́run gan ló ń wá wọn bá wọn ṣiṣẹ́ wọn yẹ bí iṣẹ́. Ẹ mọ̀ pé wọ́n dẹ̀ ń wo Ọlọ́run, Ọlọ́run tètè bínú, wọn rò pé Ọlọ́run ò sí, wọn àṣẹ bó ṣe wù wọ́n bẹ́ẹ̀ tí Ọlọ́run máa padà jáde. So ètò mo wá rí nínú gbogbo ẹ̀ ni pé wọ́n máa sọ pé lè mo tún sọ ń pa ẹ̀ ṣé tẹ̀ bá wọ ọdún tó ń bọ̀, ó tó dà, ìlú ẹ̀ máa padà dá lẹ́sìn ẹ̀ o, ṣùgbọ́n kò ń ṣe within January to June. Tó wá di pé June ti ń parí lọ, bá ti ń gbẹnu sókè, ẹ̀ rí i pé ìyàtọ̀ àbẹ̀ sí ní wà díẹ̀ díẹ̀ díẹ̀, èyí pẹ́ pátápátá o, ṣùgbọ́n pé májìkì akọ̀dédé lẹ́ẹ̀kan náà kò possible. Ní ìdẹ̀ ní parọ́ fún yín, Nàìjíríà ò lè padà sí 2023 mọ́. Ẹ tí ò bá mọ̀ kó tètè mọ̀ sí, ìyẹn ti lọ nìyẹn. Téèyàn arípo epo 1,000 tí a lọ Abẹ́òkúta, lọ Ìbàdàn, tí a ó tán ra ẹni, kò lè padà.
Pé nǹkan ò lè yí padà síbi 2023.
Kò pọ̀ sí, ó máa yí padà, ṣùgbọ́n kò lè dàbí ìgbà yẹn mọ́, ìgbà yẹn ti lọ. Téèyàn bá fẹ́ tán ra ẹ̀jẹ̀ lóko. Nítorí ọ̀hún tí wọ́n á sọ fún mi ni pé ṣe rí Nàìjíríà wọ́n fi rí ìmọ̀ sọ náà, wọ́n ní kí n gba àwọn ọ̀dọ́ lámọ̀ràn, torí pé kí ni gbogbo tó bá ń ṣe lé ní foundation wọn ló ń build nínú tí ò dáa. Dandan dandan gbọ́dọ̀ lọ lóyìnbó, dandan gbọ́dọ̀ lówó, wọ́n ṣe ọ̀nà tó tọ́, wọ́n ní débi tó ń lọ, because tí ogún yẹn bá ṣe kinní yẹn, ó lè jẹ́ ọkàn pé ló máa gbé àwọn tó ń lọ nìyẹn. Inú ìfẹ́ á dẹ̀ máa dùn, inú ìfẹ́ á dẹ̀ máa dùn. Wọ́n á ní kí n sọ fún àwọn olùkọ́ tó ń kọ́ àwọn ọmọ ní ilé ìwé ọ̀dọ́ wọn kì í fún wọn lówó tó dáa, ṣùgbọ́n lọ́hùn ní èrè òun bọ̀ fún wọn. Pẹ̀lú tó bá ó lè má débi tí wọn, ṣùgbọ́n àwọn ọmọ wọn máa jèrè owó tiẹ̀. Wọn á torí ẹ̀ kó máa ṣe bó ṣe, kó máa lọ ṣe àwọn ọmọ ọlọ́mọ ṣe kú ṣe. Tí Ọlọ́run tún sọ nìyẹn. Ṣé wá tó ń bọ̀, ah, ó gbẹnu tán tó tu o. Ó gbẹnu tán o. Torí wọ́n ti rí òṣèlú gẹ́gẹ́ bí ẹ goal tó ẹ̀dá bí ọ̀dà ẹ̀ ló máa pọ̀. Pé kí ni ṣé wọn pé ọ̀rọ̀ òṣèlú, 2 years wọ́n fi ń rule, 2 years tó kù wọ́n máa fi plan fún election tó bá tún máa bọ̀ lẹ́yìn yẹn ni o. Àti gbẹ̀ lọ, wọ́n fẹ́ máa múra wọn kó lọ́nà. So kí anybody kó wà very careful. Àwọn náà tí wọ́n fẹ́ sọ ẹ rí Ọlọ́run tẹ́ ń wí, Ọlọ́run tó dáa ni. Gbogbo tí mo kà kalẹ̀ yìí, ní tó lè yọ̀yàn kúrò níbẹ̀ ni pé kí á gbà fọlọ́run nísìnyí. Tá a bá ti gbà fọlọ́run, kò sẹ́ni tí nǹkan ò lè ṣẹlẹ̀ sí.
Ká gbà fọlọ́run.
Àgàgà àwọn, bẹ́ẹ̀ ni, àgàgà àwọn òbí. Wọ́n èyí tí ẹ tí mo tí mo sọ general, mo ń sọ Kìrìsìtẹ́nì o. Ṣe rí àwọn òbí, mo fọlọ́run bẹ̀ yín. Mo mọ̀ pé kò rọrùn, ṣùgbọ́n ẹ máa ń pòwe kan lẹ̀ Yorùbá, wọ́n ní cut your coat according to your size, but according to your materials ni. Tí a mọ̀ pé rice lẹ máa ń jẹ ju ilé bọ́jà gàrí ni, ẹ̀yìn pẹ́pẹ́ ẹ̀ fáwọn ọmọ yín mu. Àwọn ọmọ tí ẹ ń wò yìí, àwọn náà lọ́rẹ̀ẹ́ o. Wọ́n dẹ̀ náà tó ń bára wọn sọ̀rọ̀, tó bá yá kẹ́ tó mọ̀ mí àti ìdàkudà àti di àwọn tó ń tẹ̀ káàkiri àti di àwọn tó ń ṣe gbà kẹ́ tó wọ́n dẹ̀ ṣòro race lásìkò tá a wà nílùú yẹn. Ẹ̀yin òbí, ẹ máa gba ọmọ yín nímọ̀ràn, ẹ máa fún wọn ní hope. Ẹ lè sọ à ń jẹ rice, à ń jẹ gàrí lẹ́ni ní lọ́la, àlè àmàjòrì jẹ bí tẹ́ràn. Òun retí nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀rẹ́ mi kan kọ́ tó mọ̀ tó àwọn yẹn náà máa gbọ́n tó ń wí yẹn, ṣùgbọ́n kẹ́kọ̀ọ́ pé wẹ́ ìyá lè para mi ẹ̀ náà mọ̀ tó ń lọ, àwọn yẹn lọ ta, àwọn yẹn lọ ta. Tó wá rí olótù nípa tó lọ́run sọ fún mi tó yà mí lẹ́nu jù lọ́dún tó ń bọ̀ ni pé àwọn tí a ti rò pọ̀ wà lókè, mi sọ pé àwọn olóṣèlú o, wọ́n máa fa àwọn kan dìde táwọn èèyàn kan lè jẹ́ nǹkan kan rárá, tó wà lókè mi máa wá sílẹ̀. Wọ́n wá ń béèrè lọ́wọ́ Ọlọ́run pé kí ló fà á. Ọlọ́run ní tọ́mtọ̀m nílé ayé, tígbà tí ẹ bá dé, Má rò pé ẹlòmíì tí wọ́n lè dé So that anybody come for ẹ ẹ ní.
Ìgbà tí ò ní dé.
So ṣe rí ìgbà Christmas, mo sọ fáwọn ọmọ ìjọ mi, Ọlọ́run sọ kínní kan fún mi, wọ́n máa ṣe fẹ̀mí ẹ̀ fikọ́ gbà kan. Àwọn méjì ẹ̀ pé wọn ò bẹ́ẹ̀ ni wọ́n máa fún ẹlòmíì ní gift.
Fìkan gbà kan.
Gift yẹn fi gbà kan lọ́wọ́ ẹni o. Wọn èmi ò ní gbàdúrà sí ẹ̀kan gbé wọ kó dé fìlà ẹ̀ sórí ẹ̀kan kó oúnjẹ kó máa jẹ ohun tó máa jẹ lọ́dún tó pọ̀ náà ti gbà lọ́wọ́ ẹ̀. Tó ti yẹ yín sìn, ọ̀tọ̀ tún nìyẹn. Fìkan gbà kan ní gift àbáàdì má kànjú wọ ọyọ àbọ̀ ọba yá sáìsì ẹni ní kì í wọṣọ ń ta ọba yá sáìsì ẹni jẹ́ ń délé padà gba nǹkan ẹ dání. Má lọ wọṣọ ọ̀ràn, má lọ dé fìlà ọ̀ràn, má lọ jẹun ọ̀ràn. Àwọn ẹni bí yẹn wọ́n lé àpò bí ni, because ọ̀pọ̀lọpọ̀ wọn lè máa ta ṣọ́ọ̀bù, wọn lè máa mẹ́fà lọ́wọ́ ìwọ̀n lọ China, ìrọ̀ China kankan náà lọ, wọ́n lọ renew ní. Kẹ́nìbọ̀dì kó mọ gbogbo nǹkan yẹn. Another thing ni pé ṣe rí, mi ìfẹ́ dárúkọ ẹ̀sìn kankan bẹ́ẹ̀, fẹ́ lọ sínú Kìrìsìtẹ́nì. Ṣe rí, Ọlọ́run ní kí n sọ fún àwọn Kìrìsìtẹ́nì dáadáa, tó bá ń gbọ́ mi kó gbọ́ mi dáadáa, gàgà ọtọ́lọ́run bá pè ìpè ò jáde bí ẹ̀ bá àwọn àtọ́lọ́run pè pé wọn ò já òkè. Wọ́n lágbára bẹ́ẹ̀ sì pé wọn ò já òkè. Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀ wọn fọwọ́ fà wọn ni. Kí ló fi já fọwọ́ fà?
Ó yẹ ṣàlàyé. Kí ni?
Wọn Ọlọ́run tó pè wọ́n. Wọ́n pe kíní kan Yorùbá kí ẹgbẹ́ wọn náà ń wò àti oúnjẹ kan kí àwọn ọjọ́ wò. Ọlọ́run tẹ̀ sọ pé look unto Jesus, the author and finisher of my faith. Bẹ́ẹ̀ni kẹ́ tó ń bá pè tó bá dábàá òun pé kí ni kò ń ṣe fún ẹ, bá mo ṣe lè rìn. Ẹ̀kọ́ Ọlọ́run kì í kánjú, ó lè kó sọ lónìí kọjá lóhùn lọ́dún kan bá débi tó ń lọ. Ṣùgbọ́n tó ń fọ yẹ tó ń fa Adébóyè, tó ń wọ Adébóyè bó ṣe ń ṣe tiẹ̀, tó ń wo Oyèdépò tó ń ṣe tiẹ̀, tó ń wo ojú kan ló máa wà. Ṣùgbọ́n tó bá pé ó tẹ̀lé Ọlọ́run, eré kan ló máa pàfọ́ọ̀mù bá tó dẹ̀ máa ṣí ọ̀nà fún ẹ. Nítorí Ọlọ́run ní kí n sọ fún àwọn nìyẹn. Ọlọ́run wá ní kí n sọ fún àwọn Kírísítẹ́nì káàkiri àgbáńlá ayé, dá Ọlọ́run mọ̀ fúnra ẹ̀, kó má pé ìjọ tó wà ń bẹ̀ náà ti ń lo ìràwọ̀ ẹ̀, náà ti ń lo ògo ẹ̀. Kó ṣọ́ra gidigidi nǹkan gbogbo tó bá ń pe Olúwa lólúwa, Ọlọ́run Ọlọ́run báwo ní ògùn náà kọ́ lọ́lọ́run, ògùn náà kọ́ ló ń pè. Kí ẹ ṣọ́ra yín. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́mí tó wá lọ church tó bá ti ń lọ torí pé o ò rí nǹkan kan bẹ̀, ọdún kìíní parí, ọdún kejì parí, ọ̀fọlọ́run bẹ́ẹ̀ gbàdúrà sọlọ́run dáadáa kó wá wò ní ìlọ fún ilé ẹ̀kọ́ ìjọ kan fẹ́dọ̀ tèmi o. Ṣùgbọ́n ilé ayé ò dúró dẹ̀ kankan. Ọlọ́run sọ fún mi pé àwọn kan wà nílùú òyìnbó, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ní àrùn ara, diabetes wà, blood pressure wà, oríṣiríṣi àrùn. Àwọn àrùn tó yẹ pé wọ́n lè kí ọ̀lẹ́ẹ̀kan náà, Ọlọ́run tó bá tó òun wá, omi lásán ló máa hì.
Omi lásán.
Ṣùgbọ́n tó bá ti ń believe nípa science, àwọn èèyàn ní lọ kì í kò ní lò oògùn. Wọn bá fi pé Ọlọ́run ò lè wù ẹ́ sàn, kẹ́ pé gbogbo nǹkan tiẹ̀ o ti believe nínú science, o believe, o gbàgbé pé nígbà tí Ọlọ́run dá ayé. Máa sọ fún àwọn èèyàn ní ìjọ mi, ṣé ẹ gbọ́ mi, olótù?
Àgbọ́yé.
Ṣé ẹ gbọ́ mi?
Àgbọ́yé, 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 àgbọ́yé.
Àwọn dókítà nígbà bí mẹkáníìkì ni. Mẹkáníìkì ò lè ṣe mọ́tò, kò lè dá spare part kankan, wọ́n lè gbé àní. Bẹ́ẹ̀ ni dókítà ṣe rí. Dókítà ń rí bí àyà ara wa ni wọ́n lè dá kankan bẹ́ẹ̀. Ọlọ́run tó dá wa ló lè dá ẹ̀yà ara wa. Ṣe bí sperm ló di blood, blood ló di flesh, inú flesh lápá ti yọ, ẹsẹ̀ ti yọ, mo dókítà wà báyìí.
Eegun ti yọ, irun ti yọ.
Bẹ́ẹ̀ ni. Ọlọ́run ṣe fún mi nìyẹn. Ọlọ́run wá ní kí n kìlọ̀ fún àwọn bloggers.
Okay. Àgbọ́yé, àwọn bloggers.
Fún àwọn bloggers, yes, àwọn ìgbìmọ̀ máa rán agbẹnipa sí wọn, wọ́n wà very careful.
Wọ́n á máa rán àwọn agbénipa sí wọn.
Bẹ́ẹ̀ ni, ọdún tó ń bọ̀, torí pé kí ni àwọn blogger ti pọ̀, wọ́n á dẹ̀ fẹ́ attack ọ̀pọ̀lọpọ̀ wọn ń bọ̀ tí òṣèlú ṣe ń bọ̀, wọ́n á máa track wọn, wọ́n á dẹ̀ máa pa wọ́n. Ọlọ́run ní kí n kìlọ̀ fún wọn dáadáa. Bẹ́ẹ̀ ni, wọ́n máa rán agbẹnipa sí wọn because wọ́n mọ̀ pé láti rí àwọn lọ́wọ́.
Ẹ̀hẹ́n, torí kó má bàa tú àṣírí.
Ẹ ṣe é n tó ṣẹlẹ̀ tí wọ́n ní kí n sọ fáwọn bloggers Mo máa ń sọ̀rọ̀ kan fún yín.
Kí wá ní kí wọ́n ṣe? Kí wá ní káwọn bloggers yẹn wá ṣe?
Àwọn sọ̀rọ̀ ti sọ fún yín jọ yẹn ní mo ṣe máa sọ pọ́ ní ọ̀rẹ́ ń tí ò ní akẹ́ àti ọ̀sẹ̀ pé thank you, o kàn ń dédé sọ̀rọ̀ yáyá. Torí ẹ̀ mo sọ fún yín jọ yẹn, gbogbo tí wọ́n bá ti ń ṣe tí wàá ti fọgbọ́ kun á tètè kú o. Pé kí n kò tó yẹ. Ṣé wàá rí ọdún tó ń bọ̀, Ọlọ́run sọ fún mi pé ìjọba máa ṣe ètò pé wọ́n á fẹ́ kí nǹkan ọ̀gbìn kó pọ̀.
Èèpọ̀ wọn ṣètò náà, ṣùgbọ́n àwọn saboteur ti pọ̀ jù. Bí ìyẹn ṣe ń pọ̀ tó, àwọn náà tún lọ gbé ta sílùú bòmíì ni. Ṣùgbọ́n gbogbo ẹ̀, àṣírí wọn máa padà tú. Wọ́n á ṣètò oúnjẹ tó máa pọ̀ dáadáa, ṣùgbọ́n kì í ṣe pé from January to June nìkan tá à ń sọ yìí o. Tọ́lá pé anything from June, ìwà bẹ̀rẹ̀ sí ní yàtọ̀ dáadáa. Fẹ́ni tó bá lè ní sùúrù, wọ́n á ṣe pé bí àwọn apàdà 2023 mo sọ lẹ́ẹ̀kan, kò possible. Another thing tẹ́lọ̀ tó wá sọ fún mi ni pé gbogbo ẹnikẹ́ni tó bá ní ọmọ ní ilé ìwé, tó bá ti ní àǹfààní ní ilé ló wà ní o, òkè òkun ló wà ní o, ìbá náà tí wọ́n ti tèmi o, wọ́n lè yẹ kó máa pè mí, mo lè gbàdúrà sí tí wọ́n bá ṣe program máa náà ti àwọn ọmọ ẹ̀. Wọ́n fẹ́ máa lọ initiate homosexuality and gay fún àwọn ọmọ tó wọ́n jẹ́ láti kékeré.
Táwọn ọmọ kékeré ọkùnrin Kán lè máa fi ọkùnrin, kóbìnrin lè máa fi obìnrin.
Tọ́ ń dà nìyẹn. Àtobìnrin náà tó máa di lesbian, wọ́n ti fẹ́ máa ṣe kinní yẹn l'abroad ń sìn. Àwọn kan náà, àwọn náà ń tó ògùn bí talisman wà tẹ́ pé ò ní mọ̀ gbá ti pé àwọn ọmọ ẹgbẹ́ lọ́dà kan máa ń pẹ́ àdáde ara mi ń gbóná ẹ̀ kò kí spirit ẹ̀ fẹ́ reject nǹkan kan nìyẹn. Lẹ́yìn tó bá lògùn ẹ̀ tán, tó bá tiẹ̀ lánàá tí wọ́n nílé gbọ́ lé lórí wọn lóbi Ọlọ́run o, wọ́n fún mi lọ́mọ ìgbógbó nǹkan kì í ṣe tiẹ̀ láwọn ẹ̀yà máa kọ́ máa gbóná dànù, kó máa gbóná dànù, kó máa gbóná dànù, torí initiation yẹn fẹ́ wáyé tó máa pọ̀ tán, ètò fẹ́ gbàjọba tó Nàìjíríà. Ẹ̀rọ kọ̀rọ̀ mílẹ̀, homosexual lesbianism tá a fi máa di ọdún tó ń bọ̀, end of. Kódà ní ìfísí wọn máa kíṣe ara wọn, máa wò ló ṣe rí, torí wọn ní bẹ̀ wọ́n. Bẹ́ẹ̀ mo sọ fún yín, wọn làwọn ò pààyàn tí wọn náà ara àwọn tí wọn ló ń bọ́ mi ni tí ọ̀rọ̀ sọ ara mi ní ara ìdókun. Ọlọ́run wa sọ kínní kan fún mi nípa íńtánẹ́ẹ̀tì. Ṣé ẹ gbọ́ mi?
Àgbọ́yé.
Èṣù ti wọnú íńtánẹ́ẹ̀tì.
Ó ti wọnú Íńtánẹ́ẹ̀tì.
Èṣù. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run sọ fún mi pé ní àgbáyé lẹ́nu, ní àwa Kìrìsìtẹ́nì, 90 àti ní 90, 60% ló masturbate torí íńtánẹ́ẹ̀tì. 60% wọ́n á wà nù pété, pásítọ̀ wà lára wọn.
Pásítọ̀ wà lára wọn.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ló sọ fún mi bẹ́ẹ̀. Ọlọ́run wá sọ fún mi pé nǹkan lè ṣe ni pé ẹni tó bá ti wà tẹ́ kó ti addict sí nǹkan bẹ́ẹ̀ yẹn, ó ní láti ṣe kíni? Ó ní láti wà nínú àwẹ̀ ọjọ́ 7, kó máa sunkún kí Ọlọ́run gbà mí, Ọlọ́run gbà mí, Ọlọ́run gbà mí. Tó o bá ti lè ṣe bẹ́ẹ̀, ó ní láti wá ìránṣẹ́ Ọlọ́run tó máa bẹ́ẹ̀ jagun ẹ̀mí, torí wọn tó ń dànù tí wọn ò rí òjẹ́ nǹkan kan yẹn, ọjọ́ orí ẹ̀ ló ń dínkù yẹn o. Ọjọ́ orí ẹ̀ ló ń dínkù. Tó bá ti dà lẹ́ẹ̀kan, ó ti dín nǹkan kan kù. Bá ti dà lẹ́ẹ̀ lórí pé kíni méjì kíni ẹ̀ wọ́n kàn máa rí kíni ẹ̀ kó jáde láti lọ́ ni o, wọ́n ti gbà mí tó fẹ́ gbà lọ. Íńtánẹ́ẹ̀tì ló dẹ̀ mú wa. Íńtánẹ́ẹ̀tì lè tán sìgẹ́rẹ́ tó ṣe rálẹ̀ ẹ̀kan lẹ́tàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ̀ gbọ́gbọ́ ẹni tí. Tí Ọlọ́run sọ nìyẹn. Ọlọ́run tó wá sọ̀rọ̀ kan fún mi tí wàá yà mí lẹ́nu pátápátá. Ó ní àwọn Ọlọ́run ọ̀dọ́ wọn ni wọ́n máa wo oríṣiríṣi ẹgbẹ́ kiri, ẹgbẹ́ cult.
Ẹgbẹ́ òkùnkùn.
Wọ́n máa promise wọn pé bẹ́ẹ̀ ni, ẹgbẹ́ òkùnkùn, máa bẹ̀ sanwó iléèwé, ọlọ́pàá ò lè fìyà jẹ ẹ́, máa raṣọ fún ẹ. Èmi àti ẹgbẹ́ àní sẹ wọ́n ti ń pè wọ́n ní school mother mi ní akáṣọ wọ́n ti gbogbo ẹ̀ fún àwọn ní ṣé tí wọ́n sínú ẹgbẹ́ òkùnkùn. Wọ́n lè fẹ́ wọn wéwu ni, torí pé kí ni tí bá ti wọ̀ lù kan nígbà làwọn ẹ̀mí òkùnkùn máa ń rí ọgbọ́n rékèrèkè láti ṣe kí ni, láti attack àwọn èèyàn. Kí ni kò ṣọ́ ara ẹ̀, kì í dúró bẹ́ẹ̀ for now.
Ah, hey, ọ̀rọ̀ kúnnú gbogbo àlàyé tẹ́ ẹ ṣe yìí o. Ah.
Wọ́n máa ń sọ fún mi, bá fẹ́ sọ àwọn tó wà mí lè sọ 100.
Ah. Ọ̀dà ibi àwa dé yìí báyìí, ṣé àdúrà ò lè yí àwọn kan nínú ẹ̀ padà ni?
Ní àná, Ọlọ́run kọ́ mi ní kinní kan. Ọlọ́run ní tí ẹyẹ kí ló lè dá ẹyẹ dúró tí ò fi ní ké mọ́, tó jẹ́ nature. Ẹyẹ lè ké lálẹ́, ó lè ké láàárọ̀, nígbà tí ẹyẹ kì í ké. Ọlọ́run ní kí ló lè dá dúró. Èmi lẹ̀ nígbàgbọ́ kan, wọ́n sọ fún Ọlọ́run kan bá sọ̀rọ̀ máa ń mi mọ́ ni. Ọlọ́run ní òjò ló lè dá, tójò bá ń rọ̀, ẹyẹ ò kì í dún.
Tójò bá ń rọ̀, ẹyẹ ò kì í dún.
Tójò bá ń rọ̀, ẹyẹ oko kì í dún, á pa kẹ́pẹ́rẹ́ kése. Tójò bá ń rọ̀ ọjọ́ kẹwàá bẹ́ẹ̀ máa ké, ẹ lè gbọ́ láyé, wọ́n máa pa, wọ́n máa pa. Ọlọ́run sọ fún mi, Ọlọ́run ní ìtumọ̀ ẹ̀ pé òjò àti Ọlọ́run ti ń wá, tí Ọlọ́run bá dé, òtún tó lè máa ṣe.
Wà tí mò ń gbàdúrà fún òun náà gbọ́ fídíò yìí, mo fẹ́ sí fi rẹ́rìn jẹta nígbà tí mo mọ̀ demon 17 ló wà lára ẹ̀ tí mo sọ fún yín jọ.
Ṣe bẹ́ẹ̀ ni.
Nígbà tó Ọlọ́run máa dé báyìí, mo wá bèèrè lọ́wọ́ ẹ̀jẹ̀ ta, mo ní à ní tó máa ń dùn ẹlẹ́sẹ̀ yẹn kọ́ jáde mi máa rí mọ́ ní tó dùn ẹ lórí nǹkan ẹ máa rí mọ́ inú tó máa. Mo ní Ọlọ́run ti dé nìyẹn, tọ́lọ́run bá dé gbogbo àpò rádànù, kí ló ń pè bẹ́ẹ̀? So ṣe rí, kì í ṣe pé kò sí solution fún gbọ́n ọkọ báyìí, ṣùgbọ́n àwọn èèyàn ò lè ṣe é, àwọn èèyàn ò lè ṣe é. Ta ló lè ṣe lá? Ẹ wò, ṣe rí àwọn èèyàn wọ́n ṣẹ̀ṣẹ̀ bá kan jẹ́ tán sí ni. Mo mọ̀ ọ́ ní nǹkan bí ọdún 2 tí wàá ta wà yìí kan lè gidi. Ó wá láàlá, ó wá ikú mọ jẹ́ ọ̀kan máa ń dáàtì ní àwọn sójà, ó wá jẹ́ sójà lẹ́yìn mi, mo wá mú mọ̀nà ṣé ní tó lọ bẹ́ẹ̀ yẹn kí ẹni kò tóṣù 3 ọ̀nà ṣífù. Máa sọ táìtì ẹ̀, máa wá bí àdúrà. Ó ṣe kí ní ẹ kò lóṣù 6 lọ́dún kan lọ. Ṣèbáṣe tó dúró dé sí, bá bẹ̀rẹ̀ sí ní sunkún. Ṣẹ́kùn yẹn ni ó fẹ́ hẹ̀bẹ̀. Àwọn èèyàn lè ṣe é ní ìyẹn ló fà tí mo jẹ́ fẹ́ ṣe sufficient. Kò sí tọ́lọ̀ máa ṣe báyìí tí ò kò ní solution, àfi tó bá jẹ́ permanent nìkan ló kọ́. Permanent yẹn ò jẹ́ kí sábà wọ́pọ̀. Tọ́lọ̀ bá sọ nǹkan 100 fún yàn, permanent lè má ju márùn lọ, ṣùgbọ́n ìtókù ó ní solution, ṣùgbọ́n àwọn èèyàn ò lè ṣe é. Àtòrí Ọlọ́run dẹ̀ wọ́n wa, Ọlọ́run ní friendship of this world is enmity to God.
Bẹ́ẹ̀ ni, ìṣọ̀rí ayé ọ̀tá Ọlọ́run.
Nǹkan ayé kò jẹ́ ká rí Ọlọ́run. Olùtù tí ẹ ṣe wà yìí, tí bá fẹ́ rí Ọlọ́run, mo ní nǹkan tó máa ní kẹ́ ṣe, ẹ rí Ọlọ́run face to face. Ṣe wá lè ṣe kẹ́ má jáde, kẹ́ wà nìkan fún ọjọ́ 3 àbọ̀jọ́ 7, má jẹ, kẹ́ má mu, ẹ kàn má mu mi lásán, kẹ́ má gba fóònù, kẹ́ má rò nǹkan mi, ta ló lè ṣe?
Àìrọ́.
Á lè ṣe é. Ṣètìlí bẹ́ẹ̀ tí wọ́n ti bá lọ ṣe kinní yẹn, èèyàn ò lè ti bẹ̀ dé kí ni táyé má ṣe jì. Ẹ wá ọjọ́ 3 péré yẹn o, kò á fi yòókù gbádùn gbèsè ayé. Àwọn èèyàn lè ṣe. Tó bá di December sí ìgbà fún àti ẹ̀ máa pè mí kẹ́ ẹ̀ ní rí mi, torí mi ìdí bẹ́ẹ̀, ìyàwó mi kò ní fojú kàn mí. Gbogbo tó bá ti ẹ̀ nẹ́ẹ̀sì ẹ̀ máa ti gba agbára kalẹ̀, máa ti gbogbo ẹ̀ sílẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ lè ṣe wọ́n lórí solution, wọn ò lè ṣe é. Ìbẹ̀rù Ọlọ́run lásán gan a lè ṣe é. Òfin Ọlọ́run mọ́ gan a lè ṣe é. Bí àwọn oníkànnì mi gbà wọ́n sí gan, àwọn òpè àwẹ̀ ti lé jù, àwẹ̀ ti lé jù. Ẹ̀ tó wà lọ́sibítù lè jẹun tí ò lè mú nǹkan. Mo ti wà lọ́sibítù nígbà tí Ọlọ́run pè mí tí ì dá Ọlọ́run lóhùn, tí mo lò ní oṣù 4 tẹ́ bí oṣù 3 mi lè jẹ ìjẹ kọ́kọ́, omi náà pass mi lára, ó di oṣù 3. So kí la fẹ́ ṣe sí yẹn? So wọn pé kò solution, ọ̀pọ̀lọpọ̀ ò lè ṣe é ni. Bá ní máa ka solution fún yín sẹ́lẹ̀ bẹ́ẹ̀ ni kò solution. Ok, ọmọ ìkan wà ẹ tún eléyìí o, nǹkan tó ṣe é rèé o. Ọlọ́run á sọ fún mi pé ṣọ́ra fún nǹkan báyìí o. Nígbà rẹ̀ ìyá sọ́hun tí mo ní kó má ṣọ́ra fún yẹn ló tún ṣe.
Ló tún lọ ń ṣe.
Tẹ́ pé ìfẹ́ tó àṣírí tó bá mu tó ṣe bó ṣe le tó, ní tó ṣe bó ṣe le tó, ẹni tó lò ó, ó tún sọ pé tí ò tí ì kú ni. Wọ́n gbàdúrà sínú omi rẹ̀ ní kó mu mi yẹn, kíní yẹn dẹ̀ pòórá. Inú ẹ̀ ga tó báyìí, bí kíní yẹn ṣe lọ báyìí, the same way tó kíní ẹ̀ gbà ìgbésẹ̀ lójú ẹ̀ sí ní gbé o. Ọlọ́run fi hàn wọ́n á pẹ̀ sí sunkún, ẹ má bínú daddy, wọ́n ní má bínú tó rò pé tó bá kú sí àhàfẹ́ ti so bó ṣe rí nìyẹn. Gbogbo Ọlọ́run ló dáa jù. Ọlọ́run ò ní fáwọn lórí kó má fi mi pọ̀ sí, ṣùgbọ́n à lè ṣe é ní ìrẹ́jẹ́ pé Ọlọ́run máa ṣe ń rí fi nǹkan báyìí. Ẹ tí nǹkan rí ẹ wá sọ kankan fún yín, ẹ tí nǹkan báyìí bá ń ṣẹlẹ̀ sí, tó bá pẹ̀lú èmi ìdásán tó máa ṣe fún, tó bá ti lè ẹkún mọ̀ mi kì í gbowó ẹnikẹ́ni, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ lè ṣe ni. Tó fà á nìyẹn.
Ó dáa, torí àsìkò wa, ibi tá a ti máa dánu dúró lónìí rèé. Ẹ rẹ kí àwọn èèyàn jákèjádò àgbáyé, kẹ́ ẹ dárúkọ yín, kẹ́ ẹ sì pé fóònù nọ́mbà yín.
Mo fẹ́ gbà àwọn lámọ̀ràn lákọ̀ọ́kọ́. Mo gbàdúrà fún gbogbo ẹni tó ń gbọ́ mi pátápátá, àfi tó bá gbọ́ èdè tí mò ń sọ nìkan ló kù. Ìfẹ́ tí gbọ́ program tí à ń ṣe lọ́lọ́ gbà, kò sí ogun kógun kan tó lè gbà kọ́dún yìí tó parí, òyà lọ lórúkọ Jésù.
Àmín.
Torí pé òun gbọ́ ètò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, mo pa á láṣẹ, ọfà ikú, ọfà àrùn kò ní í ya ilé tọmọtọmọ kọ́dún yìí tó parí lórúkọ Jésù.
Àmín.
Gbogbo àbìlù tó kù ní ọdún yìí kò ní í yálé ẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Gbogbo ìbànújẹ́ ọdún tó ń bọ̀ kò ní ṣe kò ń gẹ̀ lórúkọ Jésù tọmọtọmọ.
Àmín.
Ire ọdún tó ń bọ̀ á wá ẹ rí tọmọtọmọ ní orúkọ Jésù.
Àmín.
Gbogbo tí mo sọ kalẹ̀ pátápátá, mo gbà ẹ́ nímọ̀ràn, ẹni tó bá fẹ́ mọ tó ń lè ṣe dápẹ́ nǹkan bá wà ní àpè mí, máa sọ nǹkan tó máa ṣe fún ẹ.
Ọlọ́run tó pè mí ò burú, Ọlọ́run tó dá, Ọlọ́run ló dáa jù, tó yẹ kí n pè ní merciful God. Má kọ má kẹ́yìn sí pé ah, ó ṣe lè possible o, kì í ṣe Ọlọ́run o. Ọ̀rẹ́ tó jókòó bá tó lè gbọ́ pé oúnjẹ ń lọ́wọ́ ni ọ̀rọ̀ 2 weeks mò ń sọ fún yín báyìí. Kúrẹ̀ ló gbóúnjẹ báyìí ló ń gbé tébù, àwọn èèyàn ló fẹ́ gbé lọ sí kitchen nílẹ̀ ló kù sí. You are very careful. Ayé kì í ṣe eré o. Ayé kì í ṣe eré o. Turn the water and catching fun, catch fun more than 2%. Ìyókù fi serious ni o. Orúkọ mi ò yí padà, Prophet Fẹ́mi wà mò ń jẹ́. Madrid mo wà. Nọ́mbà mi +34 698256476, +2 +234 kọ́ ọ̀gbọ́n ṣe Nàìjíríà, +34 698256476. YouTube wa ní Believers Citadel TV. O tún máa rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí ọ̀pọ̀ tó máa ṣe program three times, four times a week online. Lọ síbẹ̀ wá rí wọ́n dà wọ́n fi tó lè fọ́lẹ̀ jẹ ritual something ní nǹkan nípa bẹ́ẹ̀ ṣe lè gbégbèsè àìtọ́ yẹ pé kò ní sí ìnira kankan, wàá rí bẹ́ẹ̀. Wọ́n tún lọ sí Google náà, Prophet Fẹ́mi Wahab, kò kọ́ sí Google, gbogbo tí mo ṣe pẹ̀lú iléeṣẹ́ pátápátá láti òkè délẹ̀, interview mo ṣe bẹ̀rẹ̀, ohun kan tá a ti jọ sọ, wàá rí bẹ́ẹ̀. Lọ́wọ́ gbogbo ẹ̀ kó ba lè kẹ́kọ̀ọ́. Tó o bá ti kẹ́kọ̀ọ́ ní ayé, knowledge ní ayé, wọ́n jẹ́ pé knowledge is power over everything. Ọlọ́run wà pẹ̀lú wa.
Àmín, àmín, àmín. Ẹ ṣé púpọ̀ o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ lọ sí comment section, ẹ já mi ìròyìn o, ẹ̀yin èèyàn ló kẹ̀sì share ẹ̀ fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Mo tún dé o.
Gẹ́gẹ́ bí aṣojú Isnad Homes and Properties.
Ẹ̀yin tẹ́ ń wo fídíò wa jákèjádò àgbáyé. Lóòótọ́,
àsìkò yìí nira gan fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti gbé nǹkan re ṣe nítorí ọrọ̀ ajé tó mú súpe súpe.
Èyí ló mú kí iléeṣẹ́ Isnad Homes and Properties gbé ìlànà kí ènìyàn ralẹ̀ kó sì tún máa rówó tó fi ralẹ̀, kódà ju owó tó fi ralẹ̀ padà. Èyí gan ni yóò mú àdínkù bá ìyàn àti ọ̀wọ́n gógó oúnjẹ ọjọ́ iwájú. Ẹ̀yin tẹ́ ẹ wà lókè òkun gan lè ralẹ̀ kí wọ́n fi bá yín ṣiṣẹ́ àgbẹ̀ kẹ́ ẹ sì jèrè rẹpẹtẹ. Ralẹ̀ sí Isnad Estate kó o fi ṣiṣẹ́ àgbẹ̀. Lè sanwó ilẹ̀ rẹ díẹ̀díẹ̀ pẹ̀lú ìlànà ìsanwó tó rọrùn gan. Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ ti ń ralẹ̀. Ilẹ̀ torílẹ̀ òkò tí a tà ní ₦2.1 million, ilẹ̀ tí à ń tà ní Alápákó ₦2.5 million ní. Tètè ralẹ̀ sí Isnad Estate lónìí kí o sì jèrè rẹpẹtẹ.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí kìlómítà 42 Lagos Ìbàdàn Expressway,
opposite AP filling station, Mòwe, tàbí kí o pe 08104441104 tàbí 09129859600. Má gbàgbé pé ìlànà ìsanwó tó rọrùn gbáà lèyí o fáwọn tó wà nílẹ̀ yìí àtòkè òkun.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó táwọn yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní torí agbóǹtẹ̀jọba tójó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.